Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, báwo ni? Ṣé àlàáfíà lẹ wà? Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 o. Ẹ̀yin tèmi, a tún ti dé bí a ṣe ń dé lójoojúmọ́. La ó máa sọ̀rọ̀ nípa àwọn fíìmù Yorùbá tí ó ṣẹ̀ṣẹ̀ jáde àbí àwọn èyí tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tèmi, lónìí a ó máa sọ̀rọ̀ nípa fíìmù kan gbòógì, fíìmù kan tí ó dùn gidi gan tí a mọ̀ sí Àdó Agbára. Ta ló ṣe fíìmù yìí? Mr Latin ló ṣe fíìmù yìí tí gbogbo wa mọ̀ sí Bọ́lájí Amusa ló ṣe fíìmù Àdó Agbára yìí. Apá kìíní àti apá kejì fíìmù yìí ó ti wà ní orí Mr Latin TV báyìí. Ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí torí wípé fíìmù yìí ó jẹ́ fíìmù tí ó dùn gidigidi, ó dùn gidigidi gan ni. Àwọn òṣèré púpọ̀ ni wọ́n kópa nínú fíìmù yìí. Àwọn òṣèré bíi Apá Ògbólúkẹ́, àwọn òṣèré bíi Òkèlè, gbogbo wọn ni wọ́n wà nínú fíìmù yìí. Lálùdé, gbogbo wọn ni wọ́n kópa nínú fíìmù yìí. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wo fíìmù Àdó Agbára apá kìíní àti apá kejì rẹ̀. Kí ni ẹ rò pé yóò tún ṣẹlẹ̀ nínú fíìmù yìí, àti wípé kí ni àwọn òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àdó Agbára yìí? Ẹ gbìyànjú láti tẹ subscribe button tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá fídíò wa pàdé ní, ẹ gbìyànjú láti tẹ subscribe button kí ẹ lè máa gbé wa débẹ̀. Ẹ̀yin tèmi, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ṣé Apá lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé Mr Latin fúnra rẹ̀ lẹ nífẹ̀ẹ́ sí jù? Ṣé Ògbólúkẹ́ lẹ nífẹ̀ẹ́ sí jù? Ṣé Lálùdé òun lẹ nífẹ̀ẹ́ sí jù tàbí Òkèlè? Ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù, tàbí ó sì òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí tí a kò porúkọ rẹ̀ nínú fọ́nrán yìí? Ẹ̀yin tèmi, ẹ tẹ orúkọ rẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè máa fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ìrẹ́lẹ̀ gbogbo ọmọ àrí ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.